A kí gbogbo wa kárí ayé ní ibi tí atẹ́gùn ìkànnì yìí tó fẹ́ dé. A dúpẹ́ fún ọba tó pa á mọ́ di àsìkò yìí. Ọgbọ́n wa kọ́, ìmọ̀ wa tó bẹ́ẹ̀, àánú la rí gbà o. Lónìí, a ti tún wà pẹ̀lú òjíṣẹ́ Ọlọ́run alààyè, Prophet Michael Ọlọ́runbẹ Àkàndé Elédùmarè, ìdásílẹ̀ ìjọ God Life Ministry tó wà ní Akẹ́ọ̀dé ní Òjòdú. Lónìí, a fẹ́ sọ̀rọ̀ nípa wòlíì. Àwọn wo gan ni wòlíì? Ìgbà ká tó wọnú ètò, kí wòlíì bá kí gbogbo àwọn èèyàn.
Lórúkọ Olúwa ni mo gbàdúrà fún gbogbo ẹni tó ń rí mi o. Lórúkọ Jésù Kristi, àánú Ọlọ́run kó wá yín rí o. Gbogbo ohun tó bá dàbí ìjákulẹ̀ nínú ayé yín, ẹ̀mí mọ́ kó mú kúrò. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù agbára wa. Àmín.
Àmín, àmín.
Èmi lolùdásílẹ̀ ìjọ God Liveth Ministry tó wà ní nọ́mbà 8 Ọmọbọ̀gẹ̀ ní Akíọdé lójòdù Bágà, Lagos. Ìfẹ́ ni o.
Ìfẹ́ ni, ìfẹ́ ni, ìfẹ́ ni Olúwa. Ìfẹ́ là kọjá òfin, ìfẹ́ lọ́lọ́run fi dá ilé ayé. Níta fẹ́ gbé náà ni wòlíì èké. Ǹjẹ́ wòlíì èké wà? Wòlíì gbọ́dọ̀ jẹ́ ẹni tó jẹ́ pé Ọlọ́run yàn, Ọlọ́run fẹ́ láti máa fi ọ̀rọ̀ Ọlọ́run kọ́ àwọn èèyàn, láti máa tú àwọn èèyàn sílẹ̀ nínú ìdè. Báwo wá ni wòlíì èké ṣe wá jẹ́? Gẹ́gẹ́ bí ẹni Ọlọ́run, kò yẹ kí èké wà nínú wọn, torí pé Ọlọ́run ọba tó dá wa kò ń sọ bí èké. Ṣé lóòótọ́ ni wòlíì èké wà?
Oh my God, Ọlọ́run ṣeun. Ṣe rí n tẹ́ béèrè sà? Ó possible. Àwọn èèyàn máa ń sọ pé wòlíì èké wà, bẹ́ẹ̀ kò jẹ́ kó sí wòlíì èké, because ọ̀rọ̀ Ọlọ́run kò sékè ń bẹ̀. Gbogbo nǹkan ọ̀rọ̀ Ọlọ́run amen ni. Àwọn èèyàn ló jẹ́ kán jẹ́ àwọn ènìyàn èké. Wòlíì ò gbọ́dọ̀ jẹ́ wòlíì èké, nítorí gbà tọ́lọ́run ò bá sọ, èèyàn ò gbọ́dọ̀ sọ. Psalm 101 verse 7, ó ní ẹni ẹ̀tàn kì ó dùn nínú ilé mi, ẹni èké kì ó dùn nínú iwájú mi. Tíyàn bá jẹ́ ènìyàn ẹ̀tàn àbẹ́ni èké, kò jẹ́ kíyàn dá sí ọ̀rọ̀ Ọlọ́run rárá. Kò yé yín. Àwọn èèyàn lè jẹ́ àwọn ènìyàn èké, àwọn ìjọba lè jẹ́ ìjọba èké, nítorí ìjọba ara ni. Ṣùgbọ́n tó máa ń pe wòlíì, wòlíì gbọ́dọ̀ jẹ́ títẹ̀mí. Dàsí pé tí èèyàn bá lè jẹ́ títẹ̀mí, ọ̀nà méjì sí mẹ́ta ni wòlíì fi ń sọ̀rọ̀ sà, tí ò dẹ̀ lè fi jọ tèké. Ìkíní, kò ń ṣe ẹ̀mí ló ń sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ̀mí ara wòlíì yẹn náà ń pè ní ìmọ̀ àyà. Kí wòlíì sọ pé báyìí ni mo fẹ́ kó rí fún ẹ, kó sọ àsọtẹ́lẹ̀ sínú ayé ènìyàn. Bàbá, Ìyẹn wòlíì gidi, bó ṣe máa rí nìyẹn.
Ìyẹn wòlíì gidi lẹ́sọ̀.
Ìkejì ni kí wòlíì sọ pé, nítorí tẹ bá wo Isaiah 62 verse 2, ó ní ẹnu Olúwa ló wí. Ẹ̀rí tí wòlíì bá sọ̀rọ̀, ẹnu Olúwa ló wí, ẹ̀mí mọ́ ti dàpọ̀ mọ́ ọ̀rọ̀ yẹn. Bó ṣe sọ pé ó máa rí, bẹ́ẹ̀ náà ló ṣe gbọ́dọ̀ rí. So ìyẹn kì í ṣe èké, nítorí ẹnu Olúwa ló wí. Ẹ wo ọ̀rọ̀ wòlíì obìnrin kan, kí n tó di pé máa tẹ̀síwájú. Ó pè mí ní ẹ̀mẹ́ta, different message ló jáde sí. Ó lo àrékérekè, ó ń pè mí lẹ́ẹ̀mẹ́ta.
Ẹnìkan ṣoṣo.
Ẹnìkan ṣo, different messages.
Ó fẹ́ dán wòlíì wò ni.
Ó fẹ́ dán wòlíì lò. Ṣé bẹ́ẹ̀ yẹn lèèyàn ṣe lè dán wòlíì wò?
Bóyá àwọn wòlíì kejì gbarí.
Bẹ́ẹ̀ ni, ó possible. Àrékérekè lòun náà wá fẹ́ lò. Bàbá, téèyàn bá lo àrékérekè bá ẹ̀mí mímọ́ sọ̀rọ̀, ẹ̀mí mímọ́ á fi àrékérekè dá ènìyàn lóhùn. Bẹ́ẹ̀ ni Bíbélì ní kẹfẹ́ mi dán ẹ̀mí wò. Kò ń ṣe bẹ́ẹ̀ náà ṣe ń dán wòlíì wò. Tó bá máa dán wòlíì wò, gbàdúrà sí Ọlọ́run, kọ́lọ́run sọ nípa ẹ̀ fún ẹ. Ọlọ́run ló lè sọ, kò ń ṣe ọgbọ́n orí ẹ. Ọgbọ́n orí tiẹ̀ ò lè tako nǹkan ẹ̀mí. Wọ́n ń fi ara dán ẹ̀mí wò, kò possible. Bàbá, ẹ̀mí náà fi ń dán ẹ̀mí wò, tán fi mú nǹkan ẹ̀mí jáde. Nítorí pé ó wà nílùú òkèèrè, ó ń lo fóònù oríṣiríṣi. Message àkọ́kọ́ jáde fún, ẹlẹ́kejì, message ẹ̀kejì jáde fún, different message ó, ìkẹta jáde fún. Ló bá sọ pé, "Ah, ẹ wo," ó kàn jáde lẹ́nu ẹ̀ náà ni, "Ah, èmi ọmọ tèmi máa ṣe ń bẹ́ẹ̀ o." Wọ́n á dá lóhùn pé nínú kíni? Ah, ó ní mo sọ fún yín pé mi ò pè yín, irọ́ ni mò ń pa o. Mo ní ẹ̀hẹ́n, kí ló dé tẹ́ fi jẹ́ onírọ́? Ah, ó ní àwọn èèyàn náà máa ń purọ́ ni, torí ẹ̀ náà lòun náà ṣe purọ́. Mo ní definitely irọ́ lẹ máa gbọ́.
Because ẹ lè purọ́ kẹ́ fi wá ìdí òdodo, kò possible. Ẹ lè purọ́ kẹ́ fi wá ìdí òdodo. Tẹ́ ẹ bá ti purọ́, ẹ rí irọ́. Tẹ́ ẹ bá sọ òdodo, ẹ rí òdodo. Ẹ rí ẹ̀mí kan jáde nínú ìwé mímọ́ pé jẹ́ kémi kó lọ, kémi lọ tán lágbájá báyìí jẹ, nítorí pé òun gún ẹni ẹ̀tàn ni, ẹni tí ò jẹ́ kó fogun jà, ó fẹ́ fogun jà nígbà tó fẹ́ lọ jagun Gíleádì. Ẹ rí Ọlọ́run dẹ̀ rán ẹ̀mí èké sí tó bẹ̀rẹ̀ sí sọ nígbà tí Ọlọ́run sọ, kó tó di pé ènìyàn Ọlọ́run kan tó wà ń bẹ̀ lọ́rọ̀ ẹ̀ wá sí ìmúṣẹ. Ẹ̀mí èké dẹ̀ wọnú gbogbo wòlíì lọ, because torí òun náà ẹnìyàn èké ni, kò fẹ́ òtítọ́. Téèyàn bá wà tí ò bá fẹ́ òtítọ́, ènìyàn tí ò fẹ́ òtítọ́ kò ní bá òdodo pàdé. Praise the Lord. Ngbà tó wá, èwo ló máa ṣe ń bẹ̀? Ẹ̀mí kan wá sọ nínú mi pé ṣé tó bá ń wùn ẹ́ nínú ẹ̀? Ah, ó ní because mo ti pè yín ní nǹkan bí 2 months ago, ọ̀tọ̀ ní nǹkan tẹ́ sọ fún mi. Mo tún wá pè yín ní nǹkan bí last month, ọ̀tọ̀ ní nǹkan lẹ́yìn tí mo tún pè yín, ọ̀tọ̀ ní nǹkan tẹ́ sọ fún mi. Mo ní now, why tó ṣe nǹkan tí 2 months ago sọ? Torí ẹ̀mí tó ń ṣiṣẹ́ ńgbà yẹn yàtọ̀. Why tó ṣe nǹkan tí last month sọ? Ó náà fẹ́ dán yín wò ni. Mo ní o ò lè fi irọ́ dán òtítọ́ wò, kò possible. Fún di èyí, tó o bá gbé irọ́ sọ́kàn ẹ, irọ́ náà ló máa pàdé. Tó o bá fẹ́ pàdé irọ́, èyí tí mo sọ nísinsìnyí, ó yá lọ ṣe kó wá dán Ọlọ́run wò. Ṣe bó ní nǹkan tó fẹ́ tó tí ọ̀rọ̀ yẹn fi jáde? Ó ní bẹ́ẹ̀ ni. Ẹ̀rọ lókè, ẹ jẹ́ kí n lọ dán wò ńgbà yẹn. Mo ní kó dán wò. Ńgbà tó dán wò, Ọlọ́run dá lóhùn lẹ́ẹ̀kan ṣo. Wá ní, "Daddy, Ọlọ́run surprise mi, mi mọ̀ pé torí mo ń wò pé bóyá mẹ́tẹ̀ẹ̀ta ni mo sì máa ṣe." Mo nínú ìwọ ló fàágùn, ìwọ gan ló ń ṣe olódodo ènìyàn. Definitely lọ̀rọ̀ ẹ fi rí bẹ́ẹ̀ yẹn. Ìyẹn kan. Now, àwọn míì ń purọ́, a máa sọ nígbà tí Ọlọ́run kò sọ, wọ́n á máa wí nígbà tí Ọlọ́run kò wí, wọ́n á máa fi ẹ̀tàn jẹ báwọn ènìyàn sọ̀rọ̀. Ọ̀tọ̀ ni ẹ sà, ọ̀tọ̀ ní pé kọ́lọ́run wá tún wá sọ̀rọ̀ fáwọn èèyàn fúnra wọn sà, káwọn gan wá jẹ́ olórí ẹlẹ́tàn, kán má gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n bí ẹni yẹn ò ní packaging, àbí ẹni yẹn ó ń sọ̀rọ̀ yẹn ṣáká, wọn ò ní gbọ́. Àfi tó bá jẹ́ pé ẹni tó jẹ́ pé ó package ẹ̀ fún wọn, ó package ẹ̀ fún wọn, ó package ẹ̀ fún wọn, irú ẹ̀dá bẹ́ẹ̀, ọkàn wọn á ràn mọ́. Kí lọ́kàn wọn ṣe rọ mọ́? Torí àwọn gan náà ń ṣe olódodo ènìyàn.
So àwọn wòlíì èké tó máa ń lo pákéjì láti fi.
Ó possible. Ó pọ ẹ mọ̀ pé wòlíì onídán wà, miracle wà sà, magic wà. Miracle ò kì í ṣe magic o. Miracle ò rí o. Magic ò rí o. Magic máa wá, ó dẹ̀ máa ṣe kí ni sà, ó máa padà. Ẹ̀rọ àwọn tó máa ń ṣe dán yẹn, ó ní iye ìṣẹ́jú tán lè fi ṣe. Tán bá kọjá ẹ̀, ó máa yọ wọ́n lẹ́nu. Magician kan gbà kan, nígbà táwọn wà kékeré, ó máa ń bẹ́ ìyàwó ẹ̀sìn méjì. Wọ́n wá sí school wa ní primary. Bàbá, òkú ìyàwó ẹ̀ ló gbé lọ. Kí ló fà á? Ó kọjá time tó jẹ́ kó fi ṣe Kíní yẹn.
kìíní yẹn.
So ó ní láti bẹ́ ìyàwó ẹ̀ sí méjì kí ìyàwó padà, ìyàwó lè padà mọ́. Wọ́n sáré da aṣọ bò dẹni bò, wọ́n kó wọn sínú mọ́tò. Bó ṣe ń lọ nìyẹn. Wọ́n parí show yẹn tán fi lọ because ó kọjá time. Ṣùgbọ́n tá a bá ń sọ̀rọ̀ nípa miracle, miracle kò ní time. Tọ́lọ́run bá ti ṣe, ó máa permanent ni for life. Ntọ́lọ́run ti ṣe yẹn ti kú òun bẹ́ẹ̀. Nǹkan míì ló tún máa béèrè lọ́wọ́ Ọlọ́run. Ntí miracle fi yàtọ̀ sí magic yẹn sà. Ṣùgbọ́n ẹlòmíì, bí idán, bí magic ló ń fúnra rẹ̀ fẹ́. So token blessing.
Wéré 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 wéré.
Wérewé, token blessing irú wọn máa ń rí. Wọn kì í rí orí àjẹmọ́nú Ọlọ́run. Ẹ̀rí ńgbò bá yá, wọ́n á tún padà, wọ́n á tún padà sínú ìṣòro yẹn nírú nǹkan tó yẹ pé ó ti fi wọ́n sílẹ̀ lọ. Ẹ̀rí now, ẹnìkan wá sí ọ̀dọ̀ mi, inú ẹ̀ máa ń wú. Wọ́n á sọ fún pé Ọlọ́run máa ṣẹ́gun pátápátá, lọ ra Bíbélì tuntun méje méjèèje ni máa fi kọ̀ǹkọ̀kan ní pàtì kan tí máa fún ẹ, wàá dẹ̀ jẹ́ sí ẹnu ẹ. Tó bá máa dijọ́ 7, òní rí kíní ìbẹ́ mọ́. Bàbá ó náà ti lọ sí ṣọ́ọ̀ṣì kan, Onígbà tó ń ṣe ìsọjí, ó ní kíní ẹ̀ dẹ̀ lọ lẹ́sẹ̀kẹsẹ̀, òun dẹ̀ jáde, òun jẹ́rìí ságbára Ọlọ́run. Ó ń ṣí bóun ṣe délé gbàrà báyìí tóun sùn, inú yẹn dẹ̀ tún á wú ju bó ṣe wà lọ kán tó ṣẹ̀ṣẹ̀ wá gbé wá. Mo ní ó possible kémi má lè ṣe níṣẹ́jú kan. Ìjọ́ 7 mo fún ẹ, ìjọ́ 7 o ò ní bá ń bẹ̀ mọ́, kò dẹ̀ ní wá sínú ẹ̀ mọ́ láéláé láyéláyé, o ò ní gbọ́wọ́ ẹ̀ mọ́ pẹ̀lú agbára lọ́dọ̀ Ọlọ́run, because ẹ̀mí mímọ́ Ọlọ́run ti sọ bí mo ṣe máa ṣe, bí mo ṣe máa ṣe ni mo ti sọ fún ẹ yẹn. N tó sọ fún fèrè mi, n fèrè mi fọ fún sa. Àwọn wòlíì kan wà tí wọ́n believe pé Ọlọ́run máa ń báyàn sọ̀rọ̀, because àwọn gangan gbóhùn rí. Bàbá, àwọn wòlíì kan wà tó ń gbà pé irọ́ lèèyàn bá ń pa tó bá sọ pé òun ríran, nítorí pé àwọn fúnra wọn, wọn ò rí ju ìyàwó àti ọmọ wọn lọ àti mẹ́mbà ṣọ́ọ̀ṣì wọn. Òun ló ṣẹlẹ̀ sí Ámù ẹ̀gbọ́n Mósè lágìjù àti Mósè, nígbà tí ó fi ń sọ fún Mósè pé ṣé wọ́n nìkan ló ń rí ni? Èmi náà ń lálàá, mo dẹ̀ ń ríran, mo dẹ̀ ń gbóhùn. Ọlọ́run wá fọhùn láti òkè. Ńgbà ọ̀rọ̀ yẹn ló yẹ kó jẹ́ kó gbóhùn Ọlọ́run àti Áárónì ọkọ rẹ̀ wípé jẹ́ kí n sọ fún ẹ, o lè máa gbóhùn kó máa ríran, ṣùgbọ́n kò ń ṣe bíi ti ìránṣẹ́ mi Mósè tí mò ń bá sọ̀rọ̀ lójúkorojú. Fún díẹ̀ yìí, máa sọ ẹ́ di adẹ́tẹ̀ fún odidi ọjọ́ 7. Ah, Mósè bá ní Ọlọ́run, wọ́n ló máa ń sọ, ló máa ń ṣe, dáríjì. Ọlọ́run sọ fún Mósè gan pé nítorí pórí ẹ̀fín ni ò ní gbọ́ igbe rẹ, igbe ìwọ fúnra rẹ mi ní gbọ́. Ẹnikẹ́ni tó bá rí wòlíì Ọlọ́run fín, Ọlọ́run kì í gbọ́ igbe rẹ̀. Ọlọ́run sọ pé bí bàbá ẹ bá sọ̀kalẹ̀ láti ọ̀run tó bẹ̀ mí, mi ò ní gbọ́. Ẹgbẹ́ ẹ̀tẹ́dẹ̀ bo ámúlẹ́sẹ̀kẹsẹ̀ ẹ̀gbọ́n Mósè, wọ́n gbé sí ẹ̀yìn odi fún odidi ọjọ́ 7 kí ẹ̀tẹ́ ara ẹ̀ tó kúrò. Nígbà náà ló bẹ̀rẹ̀ sí respect Mósè àbúrò ẹ̀ ipe ah, so a yàtọ̀ síra wa nínú ẹ̀mí. Bẹ́ẹ̀ ni àwọn kan tiẹ̀ máa ń sọ nílẹ̀ Yorùbá, á ní awo ń gbé awo mi torítorí. Ìdí náà nìyẹn tẹ́ pé wòlíì ju wòlíì lọ. Kò ń ṣe irun funfun l'anointing, irun funfun ò ń ṣe anointing. Ìmísí Ọlọ́run Olódùmarè nínú ayé ènìyàn òun l'anointing. Ẹlòmíì ń gbọ́, tẹ́ ẹ bá lọ sí First Corinthians 13, ẹ bá lọ sí First Corinthians 14 now, ó máa sọ fún yín nípa ti ẹ̀mí. Ẹ̀bùn ẹ̀mí póríṣiríṣi. Ẹlòmíì wọ́n fún ní ìran nìkan, ẹlòmíì wọ́n fún ní ìgbọ́ràn nìkan, ẹlòmíì wọ́n fún kó máa pàṣẹ sọ́rọ̀ nínú ayé èèyàn, ẹlòmíì ó ní àsọtẹ́lẹ̀, ẹlòmíì Ọlọ́run fún ní agbára tó lè gbé gbogbo nǹkan tí Ọlọ́run bá fẹ́ kó ṣe. A máa gbọ́, a máa rí, a máa sọ, a máa wùwà, gbogbo ẹ̀ dẹ̀ máa wá sí ìmúṣẹ. Praise the Lord, praise the Lord. So ìwọ tó ń gbọ́ mi níbikíbi tó ti ń gbọ́ mi, jẹ́ kí n sọ fún ẹ, tó o bá jẹ́ wòlíì èké tó ń tan àwọn ènìyàn jẹ, rántí pé iṣẹ́ Ọlọ́run kọ́ ló ń jẹ́. Rántí pé gbogbo ohun tó ń sọ pé Olúwa wípé yẹn, ó possible tó máa jìyà ìwájú Ọlọ́run. Téèyàn bá bá ẹja, ó better o. Má jẹ́ kọ́lọ́run bẹ́ ẹja o. Tọ́lọ́run bá bẹ́ ẹja, èèyàn ò lè gba ẹ o. Àfi tí ènìyàn bá bá ẹja, òun lọ́lọ́run ń gba ènìyàn. Ṣùgbọ́n tí Ọlọ́run bá bá ẹja, ènìyàn ò lè gbà ẹ́ lẹ̀. Oṣó kì í gbà yàn lẹ̀ lọ́wọ́ Ọlọ́run o. Àjẹ́ kì í gbà yàn lẹ̀ lọ́wọ́ Ọlọ́run. Awẹ́ kan ò lè gbà yàn lẹ̀ lọ́wọ́ Ọlọ́run o. Máa gbọ́ bó ṣe ń gbọ́ èyí kìsì ti bá ẹ, ronúpìwàdà kó o sì yè, kó o sì bọ́ kúrò nínú ẹ̀bi. Bí mo ṣe ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí, ronúpìwàdà nísinsìnyìnsìnsìn, bẹ̀rẹ̀ sí ronúpìwàdà gẹ́gẹ́ bí ènìyàn, kó má máa purọ́ tàbí kó máa fi ẹ̀tàn jẹ, kó máa fi bá àwọn èèyàn sọ̀rọ̀. Tó bá ní ìdí ìrànlọ́wọ́ ní ọwọ́ ènìyàn, tó bá nídìí help, sọ fún lágbájá, ẹ help mi lórí nǹkan báyìí. Tó bá máa help ẹ, gbogbo èèyàn lè jẹ́ ká. Àwọn kan ò mọ̀rẹ́ irú ẹ̀ ṣe, àwọn kan dẹ̀ ní Ọlọ́run fún wọn lẹ́bùn kan ṣoore, inú wọn á dùn, wọn á ṣoore. Àwọn kan wọn ò nẹ́bùn kan ṣoore o. Tó o bá ti bá rú wọn sọ tí ò gbọ́, fi wọ́n sílẹ̀ instead of tó máa fi purọ́. Kí ló fẹ́ purọ́ fún? O ṣe máa máa wí ńgbà tọ́lọ́run ò wí, o ṣe máa máa sọ ńgbà tọ́lọ́run sọ. Now, ìwọ tó ń sọ̀rọ̀ tọ́lọ́run sọ, tó jẹ́ wòlíì èké, mọ̀ pé ò ń jìyà ẹ̀. Ẹ̀rí mọ̀ pé ò ń jìyà ẹ̀. Ẹ wo brọ́dà mi kan, Ọlọ́run fún un lórí ọ̀fẹ́, ó fẹ́ jẹ chairman local government. Ó bá kó gbogbo àwọn wòlíì jọ, ó kó gbogbo àwọn àfáà jọ, gbogbo àwọn oníṣègùn, three in one ló ṣe, tó máa kó wọn jọ sínú ilé, ó máa há ọ fún gbogbo wọn. Ẹ bá mi gbàdúrà, mo máa wọlé, mo máa wọlé. Ah, ó wá dijọ́ kan, sísá mi kan, alájà, bá ní, "Ah, ó wà lọ jọyìn Ọlọ́run bẹ, jọ̀ọ́ wá lọ jọyìn àwọn tí wọ́n wà pẹ̀lú bọ̀dá mi."
Gbogbo àwọn èèyàn ló wà bẹ̀. Bọ̀dá mi fún gbogbo wọn lẹ́fí. Ó wá jẹ́ gbà yẹn gan, nǹkan pọ̀ lọ́wọ́ mi. Mo ní, "Alájà, ṣé ẹ lè bá mi rí 10,000?" Ah, lóní wo, má jẹ́ kí n má bá mi ní ilé bẹ́ẹ̀ wá 10,000, wá lọ sọ́dọ̀ bọ̀dá mi, gbogbo wọn ló máa fún lẹ́fílòpù láàárọ̀ ọ̀la, gbogbo wọn pátápátá ló máa fún lẹ́fílòpù. Gbogbo àwọn wòlíì kún bẹ́ẹ̀ bí gbogbo àwọn àfáà, gbogbo àwọn oníṣègùn wọn kún bẹ́ẹ̀. Wọn á ní, kí ni ẹ wá jẹ́ nínú ayé tèmi? Ó ní tó àdó darapọ̀ fún wọn tó náà máa ṣe ìdìbò lọ́la, tó máa ti tán, gbogbo wọn báyìí ni wọ́n máa háwó fún mu ní. Ṣé nínú gbogbo àwọn wòlíì tó kún bẹ́ẹ̀ yẹn, wọn ò lè sọ àsọtẹ́lẹ̀ láti inú ilé fún bùrọ̀dá yín nìkan ni náà fi kó gbogbo wọn, náà fi pọ̀ bíi kínní? Àwọn aláìgbàgbọ́ náà máa ń ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ gbọ́, bọ̀dá yín tí gbogbo yín ń lọ síbẹ̀, bọ̀dá yín ò lè wọlé. Ó ní, ẹ kí ló wí? Bọ̀dá yín, mo ní bọ̀dá yín ò lè wọlé. Ṣé o ní tẹ́mi náà ti wá mọ̀ pé bọ̀dá yín ò lè wọlé, kí n wá kóra mi pẹ̀lú àwọn wòlíì bọ̀dá yín tí ó jẹ́ pé wọn Ọlọ́run ò bá wọn sọ̀rọ̀, wọn ò ríran, wọn ò lálàá, wọn kàn jẹ́ prayer warrior lásán, kémi wá kóra wọn padà? Mo ní mi ì lè kó wọn padà. Ẹ lọ sọ fún bọ̀dá yín, bọ̀dá yín ò lè wọlé lásìkò yìí, ó di next time. Tí bọ̀dá yín bá dẹ̀ máa wọlé ní next time, kó kúrò ní party tó wà, kó wọ party míì, á wọlé. Ṣùgbọ́n wọ́n máa dá lọ́lá ní oyè tó fẹ́ jẹ nínú eléyìí, kò ní wọlé o. Obìnrin tó ń bá ṣe, obìnrin yẹn lá wọlé o. Ẹ wò, pẹ̀lú agbára lọ́dọ̀ Ọlọ́run, ló bá lọ sọ fún bọ̀dá ẹ, kò tiẹ̀ tí ì sọ. Nígbà tó máa dijọ́ kejì, nígbà tó máa ṣe bò, lóbìnrin bá wọlé. "Bọ̀dá mi, àbúrò yín dẹ̀ ti sọ bẹ́ẹ̀, mo ní kó wá, kó wá gbàdúrà fún yín. Ó ní ẹ̀ní wọlé, kóbìnrin yẹn ló máa wọlé, ipò òun ti rí bẹ́ẹ̀ pé wo ṣe wá sọ fún mi, ṣé kò sọ kan tó máa ṣe fún mi ni? Ó ní kò sí nǹkan kan, pé obìnrin yẹn ló wà lójú ọ̀nà, ẹ̀ sí lójú ọ̀nà. Ẹ̀rí àwọn èèyàn fẹ́ gbóòótọ́. Nǹkan míì wà ó ṣe yí padà, nǹkan míì wà kò ṣe yí padà, nǹkan míì wà tó bá ní kán ṣe kán yí padà, nítorí pé o ò dẹ́rù bà wọ́n, o sọ nǹkan ẹ̀rù, o sọ nǹkan ẹ̀rù, ẹ o sọ nǹkan tó máa ní kán pa màálù 8, kó o ní kán pa màálù 41. Ẹ̀rí wọn ò ní gbà ẹ̀ gbọ́.
Ẹ báwo la ṣe máa wá dá àwọn wòlíì gidi mọ̀ yàtọ̀ sí wòlíì èké?
Bẹ́ẹ̀ ni mà, ẹ̀mí Ọlọ́run sọ pé kẹfẹ̀mí dán ẹ̀mí wò. Màmá, èèyàn gan náà lè gbàwẹ̀, kó gbàdúrà, kó sọ fọ́lọ́run. Ó kàn ń ṣe wòlíì ni, ẹ̀bùn wòlíì yàtọ̀. Tọ́lọ́run bá fún wòlíì lẹ́bùn ọ̀tọ̀ ni. Nítorí ẹ̀bùn tọ́lọ́run fún wòlíì la ṣe ń pe wòlíì ní wòlíì. Wòlíì yàtọ̀ sí pásítọ̀, wòlíì yàtọ̀ sí tíṣà. Wòlíì ó jẹ́ ẹni tí Ọlọ́run máa fẹ́ ṣe nǹkan kan láyé, Ọlọ́run á sọ fún wòlíì. Ẹ̀rí wípé nǹkan báyìí fẹ́ ṣẹlẹ̀, wòlíì ló ní àsọtẹ́lẹ̀ pé báyìí ni Olúwa wí, nígbà tí Olúwa wí fún tó dẹ̀ pé bẹ́ẹ̀ ló máa rí. Wòlíì lèèyàn sọ fún pé ẹ jọ̀ọ́ sà, ọ̀rọ̀ ayé mi bí mo ṣe wà kò tẹ́ mi lọ́rùn, kí lẹ rò pé mo lè ṣe? Tí wòlíì máa wọnú ẹ̀mí wípé ok, Olúwa mi, jẹ́wọ́ ara ẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́mí ìṣíníyè máa dé, sọ fún kó gbàwẹ̀ báyìí, ọ̀rọ̀ ẹ̀ ò nídìí àwẹ̀, kó ṣe báyìí. N tó bá ti ní kó ṣe yẹn, tó bá fi lè ṣe lásìkò yẹn, tó gbà mú kíákíá, gbogbo nǹkan tó dàbí òkè ìṣòro wájú ẹ̀ á di pẹ̀tẹ́lẹ̀. So èèyàn náà máa ń fẹ̀mí dún ẹ̀mí wò. Kó o tó bá wòlíì kan sọ̀rọ̀, bóyá orí lórí íńtánẹ́ẹ̀tì àbò orí ní kíní kan, jẹ́ kí ẹ̀mí ẹ̀ kó dàpọ̀ mọ́. That's why mo máa ń dunnú táwọn kan máa sọ pé bàbá àwọn ò pèèyàn rí o, ṣùgbọ́n ẹ̀mí kan takò àwọn pé call that man. Ẹlòmíà sọ pé òun ti sùn, ipé òun lálàá, òun tó rí mi mò ń preach. Ẹlòmíà sọ pé Ọlọ́run sọ pé lọ́ba ẹ̀rí. Now, ṣé ẹ mọ̀ pé ìyẹn kò ń gò lálàá tẹ́lẹ̀? Ẹ̀mí kan ló sọ fún pé kó lọ bá mi. Ẹ̀mí tó sọ fún kó lọ bá mi yẹn, ó da kẹ́mi Ọlọ́run kó point yàn sá. Tí ẹ̀mí Ọlọ́run bá point yàn, èèyàn ò lè ṣàṣìṣe. Ohun tẹ́ẹ̀mí Ọlọ́run bá sọ, dandan ni. That is why irú àwọn èèyàn bẹ́ẹ̀, kò sí nǹkan tí wòlíì yẹn bá sọ fún yín, ẹ gbọ́dọ̀ gbọ́ ni. Ṣùgbọ́n ẹlòmíràn, bàbá, tí Jésù bá sọ̀kalẹ̀ pé ìránṣẹ́ mi nìyẹn, lọ bá àwọn ẹlòmíì tó bá ti gbọ́rọ̀ tán, àgàgà tọ́rọ̀ yẹn bá ní ìdí àwẹ̀ tàbó ní ìdí kó ná owó díẹ̀ fúnra rẹ̀, ó yí ọrùn nìyẹn. Àfi tó bá jẹ́ pé àwọn ẹlẹ́tàn náà ń tàn, òun nìkan òun ló máa tó gbọ́. Arákùnrin kan wà, ẹ̀mí Ọlọ́run sọ fún pé wo pásítọ̀ lòun náà láti inú ìjọ kan, camp ló wà. Tẹ́mi Ọlọ́run sọ pé lọ bá wòlíì yẹn, lọ bá wòlíì yẹn. Ó ní òun tún sùn, òun tún lálàá pé, "Ah, kí ló dé máa yìí? Òun pásítọ̀, báwo ló ń ṣe tún máa lọ bá pásítọ̀ ẹgbẹ́ òun?" Ah, ooo, ó ní òun ṣáà gbéra pé dírẹ́fà mi, ó yá nìṣó. Ńgbọ̀n débi, mo dẹ̀ gbàdúrà fún wọn, wọ́n jókòó sínú church.
Ẹ̀mí Ọlọ́run rán mi láti inú church sí pé, ah, mo rí gbàgbélébù kan fẹ́ yẹ̀ lọ́rùn ẹ, ṣe báyìí, ṣe báyìí. Wá gbọ́, ìwọ máa yìí, ó dẹ̀ tún jẹ́ businessman, ó máa ń gba contract, engineer ni. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Níjọ́ yẹn, lórí ojú rẹ Ọlọ́run ló gba contract. Ní orí ìjókòó yẹn ló gba contract. Nígbà tí Peter tó rí ìjákulẹ̀ lọ́nà Damascus, Ọlọ́run sọ fún lọ sọ́dọ̀ báyìí, ó ìjákulẹ̀ yẹn fọ́ lójú. Jésù tan ìmọ́lẹ̀, ó fi fọ́ lójú lọ́nà Damascus nígbà tó fẹ́ ṣekú pa àwọn ọmọ ẹ̀yìn Jésù. Ọlọ́run tó wá sọ pé lọ sọ́dọ̀ wòlíì báyìí, ìyẹn ló ṣẹ̀ṣẹ̀ là á lójú. Ó possible kọlọ́run sọ fún yàn pé kó tọ́ka yàn fún yàn pé lọ́ba èmi á lò fún ẹ, tá a ṣe àánú fún ẹ, àbí kẹ́ni ẹ takò ẹ pé bẹ́ẹ̀ ni ẹ sọ̀rọ̀, bá sọ̀rọ̀, bá sọ̀rọ̀, kẹ́ni ẹ dẹ̀ kó dẹ̀ ponítọ̀hún yẹn, kọ́ dẹ̀ sọ pé báyìí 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 solution yẹn. Ó wá kù sí wọ́tẹ́ẹ̀mì ti sọ fún ẹ pé kò bá yàn sọ̀rọ̀, tó o tún wá bẹ́ẹ̀ ni ẹ sọ̀rọ̀ tán, tó o tún wá ṣaláì gbọ́ràn. Now you are on your own, you are on your own. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. So it's better kẹ́yìn gangan fẹ̀mí dán ẹ̀mí wò, kẹ́mọ̀ tó ń ṣe rere, kẹ́ ẹ tó máa bẹ̀rẹ̀ sí tẹ̀síwájú lórí àwọn wòlíì àbá àfa àbí nǹkan kan. Jẹ́ kẹ́mi Ọlọ́run kó sọ fún ẹ. Ìwọ tẹ́mi Ọlọ́run bá sọ fún pé kó pè mí, tí n bá sọ fún pé báyìí ni kò ṣe, nǹkan yóò bá burú, nǹkan yóò bá rọrùn láti ṣe, má rojọ́ ara ẹ̀ kiri, má kóra ẹ̀ jọ. Màá rí wọn gbà mí, ẹlòmíà máa pè mí, á kóra wọn jọ, wọ́n máa pè mí, á máa ṣẹlẹ́yà, máa wò wọ́n báyìí. Ọlọ́run á ní fi wọ́n lẹ̀ o, fi wọ́n lẹ̀ o. Ìkan nínú wọn ló máa gbàgbọ́, ìkan tó bá gbàgbọ́ náà ni máa ṣàánú fún wọn. Ẹ̀rí màá máa rí wọn láti inú ẹ̀mí nínú ibi tó èmi máa wà lábroad, wọn á pọ̀ nulẹ̀, màá dẹ̀ máa rí wọn tó kóra wọn jọ. Ẹ̀rí màá máa wò wọ́n báyìí nínú ẹ̀mí láti Ọlọ́run á ṣí mi lójú. So ìwọ tó ń gbọ́rọ̀ yẹn now, n tó jẹ́ kó ṣe ní pé tẹ́tí ara rẹ nísinsìnyí, tẹ́ tí ara ẹ, tí ọ̀rọ̀ Ọlọ́run bá ti jáde sí ẹ, kíìpù ọ̀rọ̀ Ọlọ́run yẹn, dán Ọlọ́run wò lára ẹni yẹn, òun ló máa fi mọ òdodo. N tó bá ti ní kó ṣe, ìwọ dán wò, ó rí ìyanu. N tó lè fi mọ wòlíì èké sí wòlíì olódodo nìyẹn. Mo gbàdúrà, Ọlọ́run á ṣẹ́gun gbogbo wòlíì èké níwájú wa, á fún wa ní wòlíì tiwa, Jésù Olúwa wa. Tẹ́mi bá jẹ́ wòlíì ẹ, o lè pè mí sórí wòlíì, o lè pè mí sórí fóònù yìí: 07036038757, 07036038757, 0913564205 7, 0913564205 7. Nọ́mbà ayọ̀ ẹnìyẹn, máa pè mí, máa sọ ntẹ́mi Ọlọ́run bá rán mi sí ẹ. Tí n bá ti wá sọ létí gbọ́, kó náyà gbà ṣe, kó dán Ọlọ́run mi wò, kó wá mọ tí ń ṣe òdodo ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.